Tó bá ń bínú, sọ̀rọ̀ síta. Ẹ má dira àyàn sínú. Mùsùlùmí ìdira àyàn sínú, sọ̀rọ̀ síta. Ẹni tó ń bínú ẹ̀ ń gbà mí, ó lè mú àkóhùn tí ẹ̀ ń ṣe. Sọ fún ọ̀rá pé alágbájá wà láyé ẹ̀ ń ṣe tó dùn mí o. Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Tó o bá lè sọ fún, sọ fún ẹni tí ó bọ̀ sọ fún pé alágbájá ń ṣe nǹkan báyìí, nǹkan tó dáa jù lọ bẹ́ẹ̀ nìyẹn. Pé alágbájá wàláhì nǹkan tẹ̀ ń ṣe yìí ó ń dùn mí o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí tó dáa jù nìyẹn. Mùsùlùmí kò dáa ká dira wa sínú. Èyí gbọ́dọ̀ gbé inú kan ọkàn kan lágbọ́dọ̀ máa fi bára wa lò. Ẹ má ní ìkùnsínú sẹ́ni kankan. Ara ń tàdó àfihàn tètè ń gbà ní káníyàn yẹn máa sọ́mọ́ làkejì. Ara ń tẹ̀yàn máa wá ń ṣe ń bi ìbínú, òun náà ni pé ìbínú ń gbà mí, ẹni tí mú ọ bínú ni ń máa máa ṣe ni. Ìkàsí ní fi ń ṣe. Àà ẹ̀ mọ̀ níṣẹ́ rí aṣọ ọlọ́ni wájà záhù ṣe yí àti ń ṣe yí àtún. Ẹni tó bá máa máa ṣe aburú fún yín, ẹ wá bá burú ó ṣe òun náà. Ìgbà míì ń bẹ lómi nídìí kẹ pọ́níṣì ẹ̀. Kódà lómi ń bẹ ẹfẹjọ́ rẹ̀ sùn ní. Ẹlòmíì ń bẹ ẹfọlọ́pàá ẹfi àrẹ́sì ẹ̀. Ẹlòmíì ń bẹ gbé lọ sí kóòtù. Èyí ó fi mọ̀ pé àtẹ̀yìn bá ń ṣe tí ò da, èèyàn máa dá a lẹ́kùn ni. Ẹni tí bá ń ṣe tí ò da, tẹ́ ẹ̀ bá dá a lẹ́kùn, gbà pẹ́ tó encourage ẹ̀ sí ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní la darara wala dirara. Má fi nira mú yàn o. Má sì jẹ́ kí fi nira mú ẹ. Èèyàn gbúdọ̀ fi nira mẹ́ni kankan, ó sì gbúdọ̀ fi nira múra rẹ̀. Má jẹ́ káwọn yẹn fi nira mú ẹ.